Irú aṣọ wo ló gbé wọ̀ yìí? Níbo ló ti rí?
Lónìí tí ẹ fojú kun ẹ̀mí ọmọ yín Mọ́rẹ́níkejì lẹ máa jọ́ lọ́rùn nípè. Mò ń gbọ́ wọn rúmọ̀ kan nígboro wípé ẹ fẹ́ ṣe, ṣé lóòótọ́ ni?
Ìyẹn ló ṣe wá fún àwọn jù. Of course, òótọ́ ni mo fẹ́ ṣe wedding, àbí mo kéré sí ẹni tó ń wed ni?
Ẹ jẹ́ lọ sọ fún ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn pé kò tí ì rí ọkọ, kó bọ́ sí gbogbo, kó lọ wọ́kọ títí ẹ̀, nítorí ẹ̀ tí ì ṣetán àti fẹ́yàwó.
Can you tell me kí ni ìdí pàtàkì tó fi pẹ́pẹ́ fẹ́ ṣe?
Kò lè ṣe wedding, ẹ̀gbọ́n mi ò lè ṣe wedding, kò tí ì ripe, kò tí ì tó láti ṣe wedding. Tó bá dẹ̀ try ẹ̀, jáde kó máa kú, máa fi ẹ̀mí ẹ̀.
Jọ ní sùúrù, ọ̀rọ̀ yà bí mi.
Pàtà ẹ̀ tó bá ṣe, ó máa kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Ikú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ gbé.
Ẹ tó bá tiẹ̀ ro gbogbo owó tó ti ná, jọ sọ fún mi, gbogbo iv, gbogbo preparation tá a ti ṣe ń kọ́, tí o kò máa jẹ́ kó waste just like that.
TJ, ṣé torí unreliable element yìí ló ṣe fojú pa mí rẹ́?
Excuse me.
Yóò wá wá. So ní ojú ara yín sí ẹ̀rí pé ẹ̀sìn jẹ́ sí ẹ̀rí pé ẹ̀sìn wà ń down, ẹ̀rí pé ẹ̀sìn wà in vogue. Ẹ̀yin tẹ́ ti darúgbó tọ̀ yìí, tẹ́ tọ́jà ti tọ́nu ṣọ́ọ̀bù yìí, tó bá ṣú ọ̀fẹ́ yín mẹ́ẹ̀ta, ẹ tú gbogbo nǹkan tó wà bí nǹkan tó wà ní ẹ̀yà yìí tí wà ní màá sùn débi báyìí, ṣé ẹ̀ ṣí èrè ni?
Ẹ má worry, á settle gbogbo.
Na so you go dey talk, o máa settle wa. Kí ló fẹ́ settle nǹkan tó wà lẹ́yìn? Ó lóun ní fíìmù wa lọ́wọ́, o máa play ẹ̀.
You sef know say English no fit comot if Kukushi no dey.
Kúrò bẹ́ẹ̀ náà, kúrò, kúrò, kúrò. Makalaki, I no dey like this kind thing wey you dey yarn.
Mo ń sọ fún ẹ, èrò tó ń lù yìí ó máa ya, tó bá dé ya, ó máa ṣẹ̀sín.